Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wá lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé sò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan kí oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ni bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègede.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Koiki Media, we bring
Tiwantiwa kò ní lè parun, àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun. YNFF Board of Trustees náṣọ nígbàwá ìdíje àṣà wa.
Bẹ́ẹ̀ni, àṣà àtìṣe wa ò ní parun láíláí. Ìdí nìyí tí YNFF Board of Trustees ṣe ń ṣonígbọ̀wọ́ eré ìdíje àṣà àtìṣe Yorùbá nípínlẹ̀ mẹ́jọ: ìpínlẹ̀ Kogi, Kwara, Èkó, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn. Láwọn ìpínlẹ̀ tídíje bí ayò ọlọ́pọ́n, ìjàkadì, ijó ìbílẹ̀, ìdíje ẹwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò ti máa wáyé. Ọ̀sẹ̀ kẹta nínú oṣù kẹsàn-án nìdíje ẹlẹ́kùnjẹkùn yóò máa wáyé. Àwọn tó bá gbégbá orókè ló pegedé fún àṣekágbá nínú oṣù kẹwàá. Ẹni sọ lẹ́nu sàpò ìyàkọ́, odò tó bá gbàgbé orísun ṣetán láti parun ni. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù tìdíje àṣà àtìṣe ilẹ̀ Yorùbá tẹlẹ́kùnjẹkùn yìí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí ẹ fẹ́ ṣonígbọ̀wọ́ tàbólùrànlọ́wọ́, ẹ lè kàn sí Mr Olú lórí +44 73 93 15 98 82 tàbí T-Best lórí +234 8 16 04 95 979, Mr Wasiu Aina +1 347 500 9472, Ajia Queen Ara +44 79 46 313160, Mrs Roslyn +1 416 992 2189. Aṣọ ìbílẹ̀ nìkan la yàn láàyò níbi àwọn ìdíje wọ̀nyí. Ìdíje àṣà àtiṣe ilẹ̀ Yorùbá ẹlẹ́kùnjẹkùn ọdún 2023, YNFF Board of Trustees ló ní àṣà àtiṣe wa ò ní parun láéláé.
Kí leléyìí o? Ẹja ọsàn.
Kéré o. Akíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé ní ìfẹwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà Àgbáyé
ń ṣe àgbékalẹ̀ ètò àṣà àti ẹ̀wà ìbílẹ̀ Yorùbá tí a pè àkórí rẹ̀ ní Ọjọ́ Àdìrẹ Tiwantiwa, níbi tí a ti máa ṣe àfihàn àṣà ìbílẹ̀ Yorùbá nínú oúnjẹ, ijó, orin, ìmúra àti ohun tó jágeere.
A tún máa ṣe àfihàn àṣà oúnjẹ tilẹ̀ Yorùbá bíi iyán, àbùlà, ìláfún, ìkọ́kọrẹ́, ìrẹsì ọ̀fadà, ẹ̀bà, ẹ̀fọ́ rírò, ilá alásèpọ̀, ẹ̀gúsí, ọ̀jọ̀jọ̀, àkàrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni a tún máa ṣe àfihàn aṣọ ìbílẹ̀ bíi ìró àti bùbá, fìlà, abetí ajá, kẹ̀m̀bẹ̀, ẹ̀síkí àti agbádá.
Pàápàá jùlọ ìdíje oge láàrin àwọn arẹwà obìnrin omidan Oòduà ní gbogbo ilẹ̀ káàró òjìrè.
Jọ̀ọ́ bùnmi gbọ́, níbo ni ìpàgọ́ yìí yóò ti gbé wáyé?
Ní gbàgede pápá ìṣeré bọ́ọ̀lù tí aláfẹsẹ̀gbá ní Adamasingba Stadium Complex ní ìlú Ìbàdàn, olú ìlú Ọ̀yọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, ní dédé agogo 10 òwúrọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè kàn sí Mr Owóyẹmí Akíndélé lórí 08035427608 àti Mr Sulaiman Mojeed Ọláwálé, 08055866782. Bẹ́ẹ̀ náà a tún lè kàn sórí nọ́mbà màmá wa Barrister Fúnmi Ṣóyẹmí lórí 35387632480. Olùkéde ètò náà ni Akíkanjú Obìnrin Adúláwọ̀ Àgbáyé lábẹ́ àkóso bàbá wa Professor Banji Akíntóyè, the Alànà.
Kí leléyìí o? Ẹja ọsàn.
Kéré o. Akíkanjú obìnrin adúláwọ̀ àgbáyé ní ìfẹwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìlànà Ọmọ Oòduà Àgbáyé
ń ṣe àgbékalẹ̀ ètò àṣà àti ẹ̀wà ìbílẹ̀ Yorùbá tí a pè àkórí rẹ̀ ní Ọjọ́ Àdìrẹ Tiwantiwa, níbi tí a ti máa ṣe àfihàn àṣà ìbílẹ̀ Yorùbá nínú oúnjẹ, ijó, orin, ìmúra àti ohun tó jágeere.
A tún máa ṣe àfihàn àṣà oúnjẹ tilẹ̀ Yorùbá bíi iyán, àbùlà, ìláfún, ìkọ́kọrẹ́, ìrẹsì ọ̀fadà, ẹ̀bà, ẹ̀fọ́ rírò, ilá alásèpọ̀, ẹ̀gúsí, ọ̀jọ̀jọ̀, àkàrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni a tún máa ṣe àfihàn aṣọ ìbílẹ̀ bíi ìró àti bùbá, fìlà, abetí ajá, kẹ̀m̀bẹ̀, ẹ̀síkí àti agbádá.
Pàápàá jùlọ ìdíje oge láàrin àwọn.
Say all the time.
It is the finest African and Caribbean radio station in London. Quite a lot to discuss tonight, and I want you to stay tuned with us. There's a lot happening as we prepare for this evening. I welcome each and every one of us that have joined us. It has been a very interesting week already with the Chicago University, INEC, and according to the Yoruba Nation, Professor Banji Akintoye, the struggle continue. Well, I don't know where we're going to start from, but let me first appreciate my producer, Mr. Frank David, Mr. Archie Armand, for keeping the fire burning on the Niger Voices and making sure that we can come on air every Wednesday to all our listeners and viewers from around the world. As we all know, it is a very important week, as we always say, when it comes to the Wednesday edition of the Niger Voices. And the most important thing is that we love to say to those of you that have joined us, good evening and welcome. If this is going to be your first time of joining me, my name is Olayomi Koiki, and this is how we present the program. We say to you, this program runs every Wednesday. It's been that like that for the last 5 years, where we bring in different guests. We talk about the issues in Nigeria. We talk about as many of the problems thing or doing the wrong thing, many of them wants to die for the politicians. So I say good evening once again to those of you that have joined us. There is no sound. Okay, let's check why there is no sound on the sister broadcast. I believe there should be a sound. Okay, that should be on now. Do confirm the sound should be good now. For those of you that are listening to us on Star Radio UK, the sound should be back now. I believe so. Do let me know. Thank you so much, Mrs. Abosede Rachel. Jimmy, good evening to you. Iyola Adedoyin, sir. Good evening, sir. Kayo Dafolabi, good evening to you. Nuruddin Ajani Busari, good evening to you. And good evening to also Mass B, all the way in Benin Republic. Omitola Keide, very good evening to you. Can you confirm if the audio is good now? Yeah, the sound is good now. Thank you so much. And we say good evening to those of you on the Instagram. Good evening to those of you that have joined us as well on the Twitter space. A shout out to you, the Biafrans. Shout out to the Arewa. Shout out to all the 351 ethnic groups in Nigeria. We've been Bonjour Mozua, Rodney Natali. Good evening to those of you on the TikTok as well. I would like to appreciate every single one of you. Beautiful to my mom, beautiful to my wife, my children, and the rest of the media team that are working as well on behalf of the Star Radio UK network. Many Nigerians, like I said, will commit suicide for their politicians. Not just one, not two, not three. Many Nigerians Will commit suicide. Well, this is how we prepare the program. I welcome you. Good evening, Bishop Additional. Happy birthday to every one of you. Alex Mamo, good evening to you. Let me start with my outfit again. I decided to put it on because this is all by the very beautiful fashion designer of our time. And if you like something like this, you want to put it on, I would love to stand up, but probably maybe towards the end of the program. If you want to look cool, you want to have something beautiful like this in one of your collections. I know a lot of us have different ones. Why not check on Omita Culture? Omita Culture is a designer, fashion designer that can prepare a bespoke tailoring, aṣọ ẹbí, when we call custom made, the one that will be different from others. Nobody can copy my own style. If you try it, I will change it. I don't want you to copy my style. This is the style of the Star Radio UK Naija Voices. Additional say it is really hot and very hot in Nigeria presently, but people are now groaning in silence. Grace Olushoto, good evening to you, my beautiful mother. Good evening to the GR1. Good evening, Alaji Bashiru. Good evening, Ijaya Ijaya. My name is Ola Yomi Koiki from Ijebu-Ode, Ogun State, southwest of Nigeria. Oh, hey, Biafra. Oh, hey, Biafra. Shout out to Professor Adebanji Akintoye that says, and I quote, "The Yoruba nation struggle continue." Olapade Adeniyi, good evening to you, sir. Are you joining me for the very first time? I say good evening and welcome. And also to all our producers on the Star Radio UK network, I say good evening to you. Shout out to those of you that joined me at the special broadcast in front of the Nigerian High Commission on Sunday. All our beautiful mothers that made it through. I would like to appreciate you on behalf of the Star Radio UK. Oladimeji, good evening to you. Thank you so much, Mrs. Comfort Ologunja. We cannot love you less, mother, for making it through from work. She was coming from work. I mean, after 12-hour shift. We appreciate all our doctors, our nurses that are working round the clock around the world, and many of you in Nigeria. Prince Eze Iyinacho, I say a very good evening to you. He says, yes, because every Nigerian is confused. Good evening to you, Olu Olawale. Nigeria is a scam, while Tinubu is also a scam.